Ó ṣeun, oníṣẹ́ ìyanu, òkùnkùn gbọ́ọ̀rọ̀ agbára rẹ̀ ò lọ. Gbogbo ayé yìí ni yóò máa yìn ọ́ o. Jésù ó ṣeun, oníṣẹ́ ìyanu o, òkùnkùn gbọ́ọ̀rọ̀ agbára rẹ̀ ó fò lọ. Ta lẹni náà tí kò ní yìn ọ́ o, Olúwa Jésù ó ṣeun, oníṣẹ́ ìyanu, òkùnkùn gbọ́ọ̀rọ̀ agbára rẹ̀ ó fò lọ. Ta lẹni náà tí kò ní yìn ọ́? Gbogbo ayé yìí ni yóò máa yìn ọ́ o. Gbogbo ayé yìí ni yóò máa yìn ọ́. Gbogbo ayé yìí ni yóò máa yìn ọ́ o. Gbogbo ayé yìí ni yóò máa yìn ọ́. Gbogbo ayé yìí ni yóò máa dúpẹ́ o. Gbogbo ayé yìí ni yóò máa yìn ọ́. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Bàbá wa Jésù Kristi, ẹ gba ọpẹ́ wa. Àjíǹde àti ìyè, ẹ gba ìyìn wa. Ní àárọ̀ yìí Olúwa, a kí yín, a gbé yín ga ní òní ọjọ́ 14 oṣù kọkànlá 2022. Ògo ni fún orúkọ yín. Ọlọ́run tó tún mú wa rí ojúmọ́ tòní, ògo ni fún yín o. Ọlọ́run tó dá wa sí, Ọlọ́run tó ń pẹ̀lú wa, Ọlọ́run tó ń tì wá lẹ́yìn títí ayé la ó máa yìn yín, tá ó máa dúpẹ́, tá ó máa gbé yín ga lórúkọ Jésù Olúwa wa. Àmín. A kí gbogbo àwa dádì àti mọ́mì, arákùnrin àti arábìnrin níbi gbogbo tí a ti ní oore ọ̀fẹ́ láti máa gbọ́ ohùn ọ̀rọ̀ Ọlọ́run yìí lórúkọ Jésù. Ìpinnu rere Ọlọ́run lórí yín yóò wá sí ìmúṣẹ. Ìmọ̀ òkùnkùn bó ti wù kó rí kò ní ṣẹ lórí yín. Ẹ ra àánú Ọlọ́run gbà ọ́. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní ni àmútọ̀wá wá. Òun náà là ń rí nínú ìwé Sámúẹ́lì kìíní orí 2 ẹsẹ̀ 17 tó kà báyìí wípé ẹsẹ̀ àwọn ọ̀dọ́mọkùnrin náà sì tóbi gidigidi níwájú Olúwa, nítorí tí ènìyàn kórìíra ẹbọ Olúwa. Kókó ọ̀rọ̀ náà tí a mú tọ̀ wá wá tí a sì fẹ́ ká kíyèsí ní àárọ̀ yìí ni ẹ̀ṣẹ̀ àwọn ọmọ àlùfáà Élì. Gbogbo wa la ó ti máa gbọ́ nípa Élì àti àwọn ọmọ rẹ̀. Élì jẹ́ àlùfáà Ọlọ́run tó sì ń sin Ọlọ́run dáadáa. Lótìítọ́ a gbọ́ nípa ìyàwó ẹ̀, ṣùgbọ́n ó níyàwó. Ṣùgbọ́n Bíbélì ò fẹ́ ká mọ ohunkóhun nípa ìyàwó wọn, bí kò ṣe nípa ti bàbá yìí nìkan. A sì gbọ́ nípa àwọn ọmọ wọn náà tí a pè ní Hófínì àti Fíníásì. Àwọn ọmọkùnrin méjì yìí, àwọn ló ẹ̀ṣẹ̀ wọn ó kó bá bàbá wọn. Ó kó bá bàbá wọn. Mo gbàdúrà wípé gbogbo àwa ọmọ tó ń gbọ́ ọ̀rọ̀ yìí lórúkọ Jésù, á jẹ́ ọmọ tó yinwọ́, á kó ire báwọn tó bí wa. Gbogbo àwọn òbí náà tí sì ń gbọ́rọ̀ yìí, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ lórí gbogbo àwọn ọmọ tọ́lọ́run fún wa lọ́kùnrin lóbìnrin. Lórúkọ Jésù, ó ti dára fún wa. Ẹ̀ṣẹ̀ àwọn ọmọ àlùfáà Élì ni a fi ń bá wa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká sáré wo kókó ọ̀rọ̀ yìí ní abala ọ̀nà mẹ́ta láti lè mọ kí ni tọ́lọ́run fẹ́ ká mọ̀, kí ló ń bá wa sọ àti kí ni tó fẹ́ ká kíyèsí. Á wò ní abala àkọ́kọ́, àwọn ẹ̀ṣẹ̀ àwọn ọmọ àlùfáà Élì àti ohun tó bí. Abala èkejì ní àkóbá àti ìbáwí ìbínú Ọlọ́run nípasẹ̀ ẹ̀ṣẹ̀ àwọn ọmọ àlùfáà Élì. Abala ìkẹta ní àkíyèsí àti ìkìlọ̀ sí wa lórí ẹ̀ṣẹ̀ àwọn ọmọ àlùfáà Élì. Ó ti dára fún yín lórúkọ Jésù. Ní abala àkọ́kọ́, àwọn ẹ̀ṣẹ̀ àwọn ọmọ àlùfáà Élì. Kí ni ẹ̀ṣẹ̀ tí àwọn ọmọ yìí dá tí wọ́n fi kó bá bàbá wọn? Bàbá wọn ń sin Ọlọ́run bó ti yẹ kó sin, a sì gbọ́ pé bóyá ó ṣe nǹkan kan tàbí ó ṣe nǹkan kan tó burú bí ó ṣe àwọn ọmọ rẹ̀ yìí nìkan ṣoṣo. Kí ni àwọn ọmọ rẹ̀ ṣe? Ọlọ́run wípé ó bọlá fún àwọn ọmọ rẹ̀ ju òun lọ. Kí làwọn ọmọ ẹ̀ ṣe? Àkọ́kọ́ ni wípé wọ́n mú àwọn nǹkan tí a fún wọn tó jẹ́ tolúwa. Àwọn nǹkan táwọn èèyàn Ọlọ́run mú wá fún Ọlọ́run, àwọn ọmọ yìí ń lọ mú. Wọ́n fi ń ṣe yàlàyòlò.
Wọ́n mú gbogbo ẹ mọ̀, ó ti ní nǹkan ìpín tiwọn, ìpín tiwọn gan yẹ wọ́n mú tọ̀wọ̀tọ̀wọ̀ ni. Ṣùgbọ́n àwọn nǹkan tó ṣe wípé ó jẹ́ ti Olúwa gan, wọ́n kúkú mú àti tiwọn àti gbogbo ẹ̀, wọ́n mú, wọ́n mú, wọ́n ń jẹ, wọ́n ń yọkùn ẹ̀yìn o. Àwọn nǹkan tí èsè tiwọn, àwọn nǹkan táwọn èèyàn Ọlọ́run tí wọ́n mú wá, tí wọ́n mú wá síwájú Olúwa, wọ́n ń lò bó ti wù wọ́n, wọ́n ń lò láì lọ́wọ́. Wọ́n mú àwọn nǹkan, àwọn ọrẹ, àwọn ẹbọ, àwọn oríṣiríṣi tí àwọn èèyàn mú wá fún Ọlọ́run, wọ́n ń ṣe yálà yòlò, wọn ò ṣe tọ̀wọ̀tọ̀wọ̀. Ẹ̀ṣẹ̀ wọn àkọ́kọ́ nìyẹn. Wọ́n ń jẹ mọ́, wọ́n ń mu, wọ́n ń lọ mú ẹran, wọ́n ń jẹ, wọ́n ń kó. Ẹ̀ṣẹ̀ wọn èkejì ni wípé wọ́n ń hùwà ipá, wọ́n ń fipá gba àwọn nǹkan yẹn lọ́wọ́ àwọn èèyàn, wọ́n ń fipá gbà lọ́wọ́ àwọn àlùfáà tó ń bẹ nídìí àwọn ẹran tí wọ́n fi ń rúbọ. Wọ́n ń hùwà ipá àtàgbàrà. Ẹ̀kẹta ni wípé wọ́n ń bá àwọn obìnrin ṣèṣekúṣe. Àwọn obìnrin tó bá ti wá, ojú wọn ó ràn mọ́ wọn, wọ́n lọ dènà dè wọ́n, wọ́n ó mú wọn. Wọ́n ń bá àwọn obìnrin ṣèṣekúṣe. Ẹ̀ṣẹ̀ wọn nìyí. Ohun tó wá bí ni wípé ẹ̀ṣẹ̀ àwọn ọmọ Élì yìí ó bí kí àwọn èèyàn kórìíra àti máa lọ sílé ìjọsìn. Ẹ gbọ́, ó ní nítorí àwọn èèyàn kórìíra ẹbọ Olúwa. Tá a bá ń tu yẹn pé wọ́n kórìíra àti máa lọ ilé ìjọsìn, wọ́n kórìíra àti máa fi ọrẹ sílẹ̀, torí pé mo ò jẹ́ kí ilé ìjọsìn ó wú wọn lórí mọ́, mo ò jẹ́ kí àti ṣiṣẹ́ fọ́lọ́run ó wú wọn lórí mọ́, mo ò jẹ́ kí àti fi gbé nǹkan sílé ó wú wọn lórí mọ́, pé ibi náà wọ́n ń jẹ lójú àwọn, ebi wọn ó ti máa ṣe nìyẹn. Ohun tó bí ó mú kí àwọn èèyàn kórìíra láti máa ṣe ìrúbọ sí Olúwa, pé àṣé bí wọ́n ti ń ṣe ni, àsán ló ń jẹ, àsán ló ń kó jẹ, bí wọn ó kó jẹ náà ni. Kò jẹ́ kí sin Olúwa, ìjọsìn sí Olúwa, iṣẹ́ ìsìn sí Olúwa, ọrẹ sí Olúwa kò jẹ́ ó jọ àwọn èèyàn lójúmọ́. Mo gbàdúrà gbogbo ọkàn tọ́lọ́run mú kó máa gbọ́ ọ̀rọ̀ yìí lórúkọ Jésù, a ò ní ṣìṣe níwájú Olúwa. Wọ́n ní, ẹ wá gbọ́, wọ́n ní ẹ̀ṣẹ̀ àwọn ọmọkùnrin náà ó tóbi gidigidi níwájú Olúwa, wípé àwọn ò sin Olúwa dáadáa, àwọn ò sì tọ́jú àwọn èèyàn ó sìn. Wọ́n ní ẹ̀ṣẹ̀ wọn tóbi. Ẹ kíyèsí, ẹ kíyèsí bí wọ́n ti ṣe ń mú àwọn nǹkan tí wọ́n mú wá síwájú Olúwa, tí wọ́n mú tí ò mú fi ọ̀wọ̀ sí, bí wọ́n ti ṣe ń wúwa ipá àtàgbára tí wọ́n bá gbára mú, bí wọ́n ti ṣe ń bá àwọn obìnrin ṣèṣekúṣe, wọ́n ní ẹ̀ṣẹ̀ náà tóbi níwájú Olúwa. Wọ́n mú kí àwọn èèyàn ó kórìíra àti súnmọ́ Ọlọ́run. Wọn ò jẹ́ kí àti sin Ọlọ́run, wọn ò jẹ́ ó jọ àwọn èèyàn lójú, wọn ò fi àpọ́nlé sí, wọn ò fi ọ̀wọ̀ sí. Wọ́n ní ẹ̀ṣẹ̀ wọn tóbi gidigidi níwájú Olúwa. Ohun àkọ́kọ́ tọ́lọ́run fẹ́ ká mọ̀ nìyẹn. Abala ìkejì, ó ní àkóbá àti ìbáwí ìbínú Ọlọ́run nípasẹ̀ ẹ̀ṣẹ̀ àwọn ọmọ àlùfáà Élì. Nígbà tí wọ́n ń ṣe àwọn nǹkan wọ̀nyí, tí wọ́n ń wù, wọ́n ń wù lọ, bàbá wọn gbọ́, ó pè wọ́n kàn lọ́ra fẹnu bọ́ pé ẹ̀yin tẹ́ ẹ ṣe yìí, bí èèyàn kan bá ṣẹ̀ ẹnìkejì rẹ̀, onídàájọ́ yóò ṣèdájọ́ rẹ̀, ṣùgbọ́n bí ẹnìkan bá ṣẹ̀ sí Olúwa, ta ni yóò bẹ̀bẹ̀ fún? Ohun tó fi bá wí nù. Ìbáwí Ọlọ́run tọ́lọ́run wá ṣe ni pé Ọlọ́run kà sí wípé àwọn ọmọ tó yẹ kó nà, àwọn ọmọ tó yẹ kó tì mọ́lé, àwọn ọmọ tó yẹ kó ní kí wọ́n mú kó dè mọ́lẹ̀, ọ̀gá kan fẹnu bá wọn wí bá Ọlọ́run kà sí wípé àwọn ọmọ ń jọ lójú ju òun lọ nìyẹn. Ó bọlá fáwọn ọmọ ju òun lọ nìyẹn. Ẹ̀ṣẹ̀ àlùfáà Élì nù wípé kò bá wọn wí bó ti ṣe tọ́. Ọlọ́run wá wípé nítorí nǹkan bẹ́ẹ̀, Ọlọ́run ní ilé wọn ló sọ pé yóò máa jẹ olú àlùfáà, ṣùgbọ́n kò lè rí bẹ́ẹ̀ mọ́. Ẹ gbọ́ o, àkóbá tí ẹ̀ṣẹ̀ àwọn ọmọ àlùfáà Élì ṣe fún Élì, ó mú kí nǹkan, ó mú kí oyè yẹn ó parẹ́, ó sì mú ègún wá. Wọn láwọn tó bá kù nínú ilé wọn pé wọn ò ní dàgbà, àti wípé wọ́n mọ̀ tọrọ jẹ ní tó bá tó sí ń bẹ̀, pé wọn ò rí wàhálà àgọ́. Ẹ gbọ́, ó mọ̀ yẹ àwa tó ń ṣiṣẹ́ fọ́lọ́run, àwa tó ń ṣiṣẹ́ fọ́lọ́run látòrí òṣìṣẹ́, adarí àtàdarí ìjọ, a mọ̀ gbọ́dọ̀ kíyèsára gidi gan. A mọ̀ gbọ́dọ̀ kíyèsára gbogbo ohun tí wọ́n bá mú wá síwájú Ọlọ́run, a ò gbọ́dọ̀ lò ó lòkulò. A gbọ́dọ̀ sọ ilé Ọlọ́run di ilé aṣẹ́wó tàbí ilé ijó. A gbọ́dọ̀ sọ di ilé àríyá. Ilé ìjọsìn ni, a ò gbọ́dọ̀ sọ di ewu ńlá ló ń bẹ níbẹ̀ o. Ewu tó lágbára ló ń bẹ níbẹ̀. Àpẹẹrẹ rẹ̀ ní àwọn ọmọ Élì, wọ́n sọ ilé ìjọsìn di ilé aṣẹ́wó, wọ́n sọ di ilé ijó, wọ́n sọ di ilé ìkówójọ tó fa àkóbá.
Bàbá wọn sì ti dàgbà, kò lè bá wọn wí. Àìlè bá wọn wí yẹn, Ọlọ́run ń retí rẹ̀ kó bá wọn wí dáadáa, ṣùgbọ́n kò lè bá wọn wí bó ti ṣe yẹ. Ìyẹn lọ́lọ́run fi bá wí pé wọ́n fi gbogbo ààyè, gbogbo ọrẹ táwọn èèyàn mi ń kó wá, ẹ ti fi yọkùn, ẹ ti fi bọ́ra yín, ó sì sọ̀rọ̀ pé òun ó wá bá wọn wí, àti wípé bí ó ti ṣe rí fún ìdílé rẹ̀, wọn ò ní jẹ, wọn ò ní joyè àlùfáà yẹn mọ́. Òun ló ń ti sọ tẹ́lẹ̀, òun sì sọ pé kò lè rí bẹ́ẹ̀. Ẹ wo nǹkan, ẹ wà àkóbá ńlá. Kì í tún ṣe èyí nìkan, ó tún fa ikú fún àwọn ọmọ méjèèjì àti fún àlùfáà Élì gan fúnra rẹ̀, torí wípé wọ́n lọ sójú ogun, wọ́n sì pa wọ́n síbẹ̀. Ìròyìn yẹn náà ni àlùfáà yìí, olórí àlùfáà yìí gbọ́ tó fi ṣubú pẹ́pẹ́ bó ti di arúgbó, ó sì fọ irun yìí lẹ̀, bẹ́ẹ̀ náà ló kú. Ẹ wò ó títí di òní, bí Ọlọ́run ti ṣe sọ yẹn náà ló fẹ́. Ẹsẹ̀ yìí a gbọ́dọ̀ kíyèsí. Abala ìkẹta, ó ní àkíyèsí àti ìkìlọ̀ sí wa lórí ẹ̀ṣẹ̀ àwọn ọmọ àlùfáà Élì. Ohun àkọ́kọ́ tí Ọlọ́run ń ṣe àkíyèsí, tó ń pe àkíyèsí wa sí, tó sì ń kì wá nílọ̀ ni wípé a kò gbọ́dọ̀ mú nǹkan tí í ṣe tolúwa ṣe tara wa. Ohun mìíràn ni wípé a kò gbọ́dọ̀ lò ó bí nǹkan ara wa. Èèyàn wọ́n ń gbé ike wá sí ṣọ́ọ̀ṣì, ike ìfọṣọ ni, ohunkóhun tí wọ́n bá ti gbé wá sí ṣọ́ọ̀ṣì, èèyàn ò gbọ́dọ̀ gbé lọ ilé ara ẹ̀, èèyàn ò gbọ́dọ̀ há mọ́wọ́. Bó ṣe síbí ìjẹun, èèyàn ò gbọ́dọ̀ mú lọ sílé, èèyàn ò gbọ́dọ̀ ló ń lò tara rẹ̀. Bó ẹni bó ṣe àdá, èèyàn ò gbọ́dọ̀ ló ń lò ara ẹ̀. Bó ṣe àga, èèyàn ò gbọ́dọ̀ gbé lọ ilé. Ẹni tó bá gbé lọ ilé, ó ti ṣe nǹkan tí ò dáa. A kò gbọ́dọ̀ máa ṣe ohun gbogbo, pàápàá iṣẹ́ ìsìn. A gbọ́dọ̀ máa ṣe bó ti wù wá. A gbọ́dọ̀ máa ṣe iṣẹ́ ìsìn tọ̀wọ̀tọ̀wọ̀. Bá a bá fẹ́ gbọrẹ, ká gbà tọ̀wọ̀tọ̀wọ̀. Tá a bá fẹ́ kà, ká kà tọ̀wọ̀tọ̀wọ̀. Ọrẹ ni gbogbo ọrẹ tá a lè máa gbà, a gbọ́dọ̀ gbà tọ̀wọ̀tọ̀wọ̀. Àwa tó ń bẹ nídìí kíkà, a gbọ́dọ̀ kà tọ̀wọ̀tọ̀wọ̀. A gbọ́dọ̀ kì í kàn ṣe wípé a máa ṣe yọ̀bọ̀yọ̀bọ̀ torí pé àwọn èèyàn mú wá fọlọ́run ni. A gbọ́dọ̀ máa ṣe tọ̀wọ̀tọ̀wọ̀tọ̀wọ̀, kíka ọrẹ, gbígba ọrẹ, pípáàkì ọrẹ, gbogbo àwọn nǹkan yẹn a gbọ́dọ̀ máa ṣe tọ̀wọ̀tọ̀wọ̀. A gbọ́dọ̀ máa ṣe iṣẹ́ ìsìn wa lọ́nà tí ó wú àwọn èèyàn lórí láti wípé kí wọ́n lè súnmọ́ Ọlọ́run. Àwọn àkíyèsí àti ìkìlọ̀ nìyẹn. A gbọ́dọ̀ fi ìwà wa mú káwọn èèyàn ó kórìíra àti súnmọ́ Ọlọ́run tàbí àti ṣiṣẹ́ ìsìn fún Ọlọ́run. A gbọ́dọ̀ máa ṣe gbogbo nǹkan tó ṣe pé yóò máa mú kí ó rí àwọn èèyàn wú láti súnmọ́ Ọlọ́run. A gbọ́dọ̀ mú àwọn nǹkan tí kì í ṣe tiwa ká fi ṣe tiwa, a gbọ́dọ̀ mú. A gbọ́dọ̀ kíyèsí àwọn tó bá ń hùwà tí ò dára, ká sì bá wọn wí, ká ṣe ìbáwí tó tọ́, ká ṣe fún wọn. Ìkìlọ̀ ní o àti pé ṣàkíyèsí. A kò gbọ́dọ̀ ka ènìyàn sí tàbí pọ́n èèyàn lé ju Ọlọ́run lọ. Àwọn nǹkan táwọn èèyàn bá ń mú wá, a gbọ́dọ̀ máa ṣe tọ̀wọ̀tọ̀wọ̀. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run sí wa lẹ́nu láàárọ̀ yìí o. Mo gbàdúrà, tá a bá rí ẹnikẹ́ni tó ti ń bí Ọlọ́run nínú ní ọ̀nà kan tàbí lọ́nà míì lórí ọ̀rọ̀ yìí, bí ẹ ti gbọ́rọ̀ yìí, kọ́lọ́run kó yọ́nú sí yín, kọ́lọ́run kó dáríjì yín. Ọkàn tí ronúpìwàdà, ẹ̀mí tí ronúpìwàdà, tí yí padà, tí ṣàtúnṣe ọ̀nà ẹ̀ kó wọnú ayé yín lọ. Ayé yín ò ní wà bó ti wà mọ́ lórúkọ Jésù. Tá a bá rí ẹni tọ́lọ́run ti ń bá wí nítorí irú ọ̀rọ̀ yìí, lórúkọ Jésù, kọ́lọ́run kó dáwọ́ ìbáwí náà dúró nítorí ọ̀rọ̀ tẹ́ ẹ gbọ́ lórúkọ Jésù. Bí ẹ ti ń ríra yín tẹ́ ń ronúpìwàdà lórúkọ Jésù, kí Ọlọ́run kó yọ́nú sí àga ilé ìjọsìn tẹ́ ẹ ti gbé wọlé, ike ilé ìjọsìn tẹ́ ẹ ti gbé wọlé, àwọn nǹkan ilé ìjọsìn tí wọ́n gbé wá, tẹ́nìkan àwọn kan gbé wá sílé ìjọsìn, wọn ò sì fún yín, tẹ́ ẹ gbé lọ sílé, èyí tó ń dalé yín rú yẹn, lórúkọ Jésù, kí Ọlọ́run kí ó fún yín ní ọkàn ìrònúpìwàdà, ẹ̀mí ìrònúpìwàdà àti àtúnṣe, kẹ́ ẹ lè yí padà, kí Ọlọ́run kó sì dáríjì yín lórúkọ Jésù. Ó ti rí bẹ́ẹ̀. Mo gbàdúrà, gbogbo ọkàn tó ń gbọ́ yìí, ń tẹ́ ṣe tí ó bí Ọlọ́run nínú ẹ̀ ní ṣe. Gbogbo òbí tí ń gbọ́ lórí ọmọ tọ́lọ́run fi fún wa, kí Olúwa kó ràn wá lọ́wọ́. Gbogbo ọmọ tí ń gbọ́, ẹ̀ ní ṣìṣe. Gbogbo ẹ̀yin ọmọ tí Ọlọ́run dáwọ́lé tó ń lò lórúkọ Jésù, ẹ̀ ní ya ófínì, ẹ̀ sì ní ya fíánsì lórúkọ Jésù. Ọmọ bíi Samuel lẹ máa jẹ́ lọ́kùnrin lóbìnrin yín. Ó rí bí ó ṣe bí ọjọ́ iwájú yín yóò dára. Èṣù ò ní kírọ̀sì ayé yín lórúkọ Jésù. Ẹ̀yin tí ń ṣèṣekúṣe ní ṣọ́ọ̀ṣì, ẹ̀yin tí ń lé ọmọbìnrin, tí ń lé ọkùnrin, tí tó sọ ilé ìjọsìn di aṣẹ́wó, ẹ̀mí ìrònúpìwàdà kó wọnú ayé yín. Ẹ̀yin tó sọ ilé ìjọsìn di ilé ìjọ àti ilé ìkówójọ, ẹ̀mí ìrònúpìwàdà kó wọnú ayé yín, kẹ́ ẹ má lè ṣe bẹ́ẹ̀ mọ́, kẹ́ ẹ ráàánú gbà, kẹ́yin náà yí padà, kẹ́ ẹ di tọlọ́run, ẹ ní kú. Ìbínú Ọlọ́run ò ní wá sórí yín lórúkọ Jésù. Ẹ gbégbèsè tí ó wù Ọlọ́run lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.